Òjò ń payọ̀, inú òrì ń dùn. Ẹ̀ ṣàìmọ̀ pé òrí òsì làákàyè ni pé ń gbòòrùn bá mú ní ìsìn, gbogbo tí ń dùn nù yọ pàápàá lẹ́kún. Kò sí nǹkan tó jẹ́ ẹbí nu àbáyé ju pé wọ́n dúró ti ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ. Ẹ ń bá ní kèsì torí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lè fi kọlu bàbá yìí, ó ń tàn làákàyè rẹ̀ kò pé, orí rẹ̀ ò pé. Tẹ́ bá lọ́rọ̀ ẹnu bàbá yìí lé, ọ̀rọ̀ ẹnu wọn tó lé tí wọ́n fi bá yín gba skul wa, tí wọ́n ṣe gbá, tí wọ́n ṣàwo, tí wọ́n ṣe gbogbo tí wọ́n ṣe, tí wọ́n kó sólà sí gbogbo Ògbómọ̀ṣọ́ tẹ́ fi sọ́n di bàbá sólà. Bàbá sólà lánàá tí wọ́n pẹ́ lánàá lẹ́yìn kan sẹnu bí ìyá bí apá aṣọ lẹ́wà ní ìyá sólà ọ̀jẹ́ yín, ìyá dọ́là, ìyá dọ́là wo ni ọ̀jẹ́ yín? Ìyá dọ́là wo ni ọ̀jẹ́ yín? Sẹ́ẹ̀gbọ́n sẹ́ẹ̀ máa ganu káàkiri? Dèdè ni ọmọ tó yẹ kẹ́ ẹ sọ fún pé kọ́ wálé ọkọ gbà lọ, kó ètè lọ lé ọkọ, kọ́ lọ gbọ́ wálé ọkọ gbà lọ, tí ń ṣe dáadáa kiri. Obìnrin gidi mélòó tó jóbìnrin ẹgbẹ́ rẹ̀ tó jẹ́ gómìnir gidi mélòó ní ọwọ́ àtàtì ọmọ wọ̀sùn ní ọmọ pọ́n dì káàkiri, ó tún wá lọ kónú jáàbù ń jọ ìtùnú àwẹ̀ tí ọkàn ẹ̀sìn rẹ̀ wá kí wá kìtàn bọlẹ̀, màmá màmá mi kìnní kan ní, bàbá bàbá mi kìnní kan ní, igbálódógójì rọ̀ wájà kí á lọ́kàn àpẹẹrẹ léwu sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mọ́ kó olùjáàbù lọ yídi tí ẹ bá ti pa burú tẹ́ fẹ́ ṣe àti ṣe ibi tí ń bẹ lọ́wọ́ yín. Ẹ jẹ́ sọ fún kọ́ wálé ọkọ lọ kó tó di pé yọ̀pá àlè ńlẹ̀ tí wàá lọ dálé mọ́sí yọ̀dọ̀ gba fúláàtì kan táwọn kan máa kú lálàmọ́ bẹ́ẹ̀. Nípa ọ̀rọ̀ tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀rí pé lájọ́ náà ti tí wọ́n láwọn fún Sẹ́nitọ́ Ayọ̀adé Adéṣeun pé kí wọ́n lọ rọ́kúnlé ná. Nígbà tí yẹn bá mo sì ọkọ rẹ́rìn kán lọ rọ́kúnlé ná, kíní kan suspended as Mayegun of mo wá wo sàkúnlọ, mo wá rẹ́rìn pé ah, ẹnu náà ẹ tí wọ́n lè suspend tí wọ́n nìkan lọ rọ́kúnlé ná fúngbà díẹ̀ náà, tọkàn rẹ̀ ó bàjẹ́. Ẹ dákun, irú èèyàn wo ni? Bí olùkọ́ni tí ń ṣe lábẹ́ ìjọba àbí ń ṣe ní abẹ́ iléèwé aládàáni kan tó mọ̀ pé ẹnu wọn bá wó oṣù tóun fi ń jẹun nù, pé ẹnu gbàtà wọn ní rọ́kúnlé kò ní rówó oṣù gbà, ìwé ọbànújẹ́. Ẹni tí ń ṣe lábẹ́ ẹnìkan tó yẹ pé owó ní fi ń jẹ ibẹ̀ ní tí ń rí oúnjẹ jẹ, yóò bànújẹ́ lórí oyè Máyégún tó yẹ pé oyè bùkátà ni. Irú àwọn Sẹ́ńtọ́ Ayọ̀adé Adéṣeun, orí tọ́lọ́run ti fáwọn bàbá ẹnu ayé, tí ì bá ṣe pé ìjọmọ èèyàn ti ń bẹ lára wa, Ọlọ́run ti ṣàánú àwọn bàbá yìí débi pé wọn ò bùkátà sí nǹkan kan lọ́dọ̀ ẹnì kankan mọ́. Níbi ọjọ́ orí wọn dé dúró ni o, wọn ò bùkátà sí nǹkan kan lọ́dọ̀ ẹnì kankan mọ́. Àwa sì ń sọ́dọ̀ la, àwa ń sọ́dọ̀ la. Ẹni ọ̀rọ̀ Sẹ́ńtọ́ Ayọ̀adé Adéṣeun, ẹlẹ́rọ ẹnu wọn le, wọ́n ṣe kinní kan ìgbà àwẹ̀ dákun, tọrọ ẹnu wọn ọba le tí wọn ò láyà tí wọn ò gbóyà, gbogbo tí wọ́n gbà wá fún yín ní ẹkùn ibi tí wọ́n gbà wá fún yín ní sẹ́ńtórí ayé ń bẹ̀rù. Ẹ dákun, ṣé jẹ́ ntẹ́ẹ̀lì ní ọ lọ sílé ìgbìmọ̀ aṣòfin tó gbàdúrà nǹkan wá? Sẹ́ni tí ò ní làákàyè dẹ̀dẹ̀rìn tí ọ̀gbọ́n tó tutù ní ọ gbàdúrà tí wọ́n gbà wá fún yín níbi tẹ́ ní sẹ́nitórí ayé ń bẹ̀rù. Sẹ́nitọ́ Ayọ̀adé jẹ́ pé oyè Máyégún tí wọ́n máa fún yàrá dáadáa ni, àbí wọ́n máa fún ẹnìkan tí ò nípa nínú ìlú kan? Ó gbógun ti Ajagungbadé, ó gbógun ti kinní kan, ó gbógun ti gbá, ó gbógun tàwọn ẹ̀ńtẹ́ ló gbógun ti ẹ̀ńtẹ́ ní bàbá ìgbógun ti lọ́mọ fi hàn jẹ ẹ̀ Máyégún lẹ́yìn ni wọ́n lọ rọ́kúnlé báyìí. Ní tó ti dàmí lójú ni pé bí bàbá yìí ṣe bọ́ta tán pé àwọn kọ̀wé fi ipò Máyégún lẹ̀, ìbànújẹ́ ńlá ni ó jẹ́ fún yín. Ẹ kàn sọ̀rọ̀ yín ní suffering and smiling ni, torí pé kíni bàbá tẹ́ ẹ jẹ́ Máyégún yìí, bùkátà lẹ̀ ń kó wá bá. Ẹ dákun, ṣé Máyégún gbowó oṣù ni? Gbogbo irú àwọn oyè báyìí kì í ṣoyè tí máa gbowó oṣù, oyè honorary title lẹ fún wọn. Ẹ wá ní wọn lọ rọ́kúnlé. Ọ̀dà kéèyàn máa ronú tó ṣe nǹkan o, bọ̀fọ́ lọ́n búra. Ó yẹ kí wọ́n ṣe kíni, kí wọ́n mọ kẹ́ wá sọ fún wọn pé à mọ̀ ọ̀rọ̀ lóye o, lọ́rọ́ kúnlé náà. Nígbà tí wọ́n á bẹ̀bẹ̀, orí tọ́lọ́ sí fún bàbá yìí ti kọjá kí wọ́n máa kúnlẹ̀ káàkiri ẹran kìnnì kan igbá àwòkọ́ àsásùn kìnnì kan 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 tọ́ wáyé pé Máyégún ọ̀dà àmọ́ yọ̀ǹda Máyégún gbà náà ńgbẹ́ bá kú gba Máyégún. Bàbá yìí sì ní gbogbo tẹ́ ẹ ṣe fún yìí kò torí ẹ̀ kò ní pé dáadáa tóun ṣe sílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè ẹ̀ òun ò sí mọ́. Àsún òpònú ayélujára. Bàbá Sola, bàbá wa Sẹ́nitọ́ Ayọ̀adé Adéṣeun, bàbá àṣẹ àlè àdínní of Ògbómọ̀ṣọ́ land, aburú òní ṣe ń pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Àgbáyé ọ̀dálẹ̀, ẹ̀fọwọ́wọ́nú ṣẹgbọ́ ẹ̀fọ́ sí ni ẹ̀fọwọ́wọ́nú ojú bàbá Ayọ̀adé Adéṣeun, àbúrò òní ṣe yín, ojú òní tì yín, ẹ̀fọ́ lẹ́rìn ẹ̀fọ́ bùkẹ́ máa wòran òjò ẹ̀sìn àwọn ẹni bí ó sú báyìí tí ọ̀rọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa, ojú òní tì yín o. Mo fàsìkò ṣàdúrà fún bàbá ẹ̀ mọ́ àgbà Ògbómọ̀ṣọ́, ṣé ìmọ̀lẹ́ àgbáyé, ògo àgbáyé tọ́tàn dé ìlú Ògbómọ̀ṣọ́. Táwọn kan wá ní ẹ̀bẹ̀ ni kí mọ̀lẹ́ yìí òkú wọ́n ń bọ́ ya ajá ní Ṣàngó lónìí sẹ́rẹ́ bí Yorùbá ṣe máa sọ, wọ́n ń tara wọn jẹ ni irọ́ kú ní ń pa má dà, kò sí nǹkan tí ó ṣe àbáyé mọ́ Ògbómọ̀ṣọ́. Bàbá Sẹ́ńtọ́ Ayọ̀adé Adéṣeun, ojú òní tì yín, kò jù bẹ́ẹ̀ lọ.